Káwọn èèyàn lè bá àmọ́ sọ pé èèyàn dáadáa ní ọ́. Ẹni bá pè ọ́ léèyàn dáadáa, tí èèyàn bá ṣe èèyàn dáadáa lọ́dọ̀ Ọlọ́run, lọ́gán mà pé ṣe èèyàn dáadáa. Àmọ́ gbogbo ọgbọ́n tí ó mú káwọn èèyàn wá máa wò mí níwò pé à ń bo gan ni ẹni yìí tó sí, ó mọ̀ bí tí mo tò sí ni dandan. Wọ́n ní kíní kan là fi júwe ọ̀kan, èmi ò ní fi kíní kan júwe ọ̀kan. Gbogbo ohun tí ọba yẹ fi júwe ọ̀kan ní fi júwe rẹ̀. Number one nìyẹn. Number two, àwa tá a jẹ́ Christian, mo ní ọ̀rọ̀ bá yín sọ, torí mo rí pé lọ́pọ̀lọpọ̀ gbà ọ̀pọ̀lọpọ̀ àtàkì mi nítorí pé mo jẹ́ Christian, tó sì rí pé mo dúró lórí òótọ́. Àmọ́ lọ́dọ̀ tí ẹnà mátà òótọ́ tó bá wù kémi ò rí ọ̀kan ní tí wọ́n sáàfẹ́ ni pé Àmọ̀tẹ́kùn Oòduà má sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ mọ́ọ̀mù mọ́, kọ̀ wá sókọ tó pè mí lé lórí. Ẹlòmí owó mi sùnsùn, ẹlòmí ò ní arọ́bafín, just because mo ń sọ́pọ̀tì òótọ́ ẹni o. Tí wọ́n bá gbé bọ́ta fúnra rẹ̀, tí wọ́n bi léèrè pé ẹ dákun, ọ̀rọ̀ tá à ń sọ yìí, ẹ tá a fẹ́ bi yín léèrè yìí o, ṣé tá a bá pè yín, ṣé ẹ lè defend ẹ̀? O ò ní lè defend ẹ̀ nítorí pé o ò kúkú mọ nǹkan kan nípa ọ̀rọ̀ yìí. Ìtọ́ kan ṣe ni pé ẹ dákun, ṣé kò yẹ kí kóhun náà kú òun bẹ́ẹ̀? Wọ́n èé sọ irọ́ di òótọ́, wọ́n èé sì sọ òótọ́ di irọ́. Àwọn èèyàn máa ń gbìyànjú ni. Àwọn àgbàlagbà ní bí irọ́ bá pẹ́ lógún ọdún, òótọ́ yóò bá ń jọ kan. Àwọn àfáà bíi mẹ́ta mo fẹ́ sọ̀rọ̀ ń pa wọn tí wọ́n máa ń ṣe program, kẹ́ ẹ lè bá àmọ́ bí gbogbo yín tẹ́ ẹ ya alábòsí dé. Bàbá kan bẹ tí máa ń fi Muyideen ṣe yẹ̀yẹ́, tí máa ń wé láwà ní báyìí. Bàbá yẹn always, lọ́pọ̀lọpọ̀ ọgbà prógámù rẹ̀, prógámù tó máa ń ṣe, ó máa ń favour Kírísítẹ́nì ju mùsùlùmí lọ. Prógámù rẹ̀, ó máa ń favour Kírísítẹ́nì ju mùsùlùmí lọ. Ó ń láwà nínú bàbá yẹn ní ìmọ̀, ó sì jẹ́ mùsùlùmí, àmọ́ prógámù tó máa ń ṣe, ó máa ń favour Kírísítẹ́nì ju mùsùlùmí lọ. Ẹ sọ pé kìí ṣe Kírísítẹ́nì o, mùsùlùmí ni, inú yín máa ń dùn tẹ́ ẹ bá ń wò ó. Bàbá tí wọ́n fi Muyideen ṣe yẹ̀yẹ́, tó tún fi ṣe yẹ̀yẹ́ yóò ní pé òun sọ fún àáfàá Ajígini pé kí wọ́n má dá sí kíní kankankan. Bí ṣe ń sọ yẹn, tí ń sọ láti gbà yìí, inú yín ń dùn sí i. Àmẹ́mọ̀ pé ẹni yẹn òun ṣe Kírísítẹ́nì o, mùsùlùmí ni. Even inú àwọn oúnṣẹ̀ṣe ń dùn sí i, torí máa ń support àwọn oúnṣẹ̀ṣe náà, àmọ́ mùsùlùmí ni, inú yín ń dùn sí i. Kò sí nǹkan kan tó burú níbi tí òun ṣeun. Atúnláàfáà kan tó wà lóṣogbo tí wọ́n máa ń ṣe Yorùbá Nation, àwọn náà máa wé láwà ní prógámù tiwọn náà. Lọ́pọ̀lọpọ̀ ọgbà ọmọ à ń fẹ́fọ́ Kírísítẹ́nì ó ń ṣẹ̀ṣẹ̀ ju mùsùlùmí gangan lọ. Ẹ máa dé o, ó di méjì. Even tá a bá fẹ́ wò ó ní ọ̀pọ̀lọpọ̀ ọgbà tí bàbá wa Sheikh Labib Àgbàjì bá ń ṣe program, Lọ́pọ̀lọpọ̀ gbà nínú ẹ tó bá jẹ́ Kírísítẹ́nì máa ń dùn, torí wọ́n fẹ́ máa ń sọ nǹkan tá a fẹ́ gbọ́. Àwọn dẹ́ máa ń gbìyànjú pé gbogbo nǹkan yìí, ẹ jẹ́ ká ṣe é pé ọmọ Yorùbá ni wá, ó jẹ́ wípé ẹ ká mọ́ ríra wa bí ọ̀tá. Tẹ́ ẹ bá ń gbọ́yùn náà, inú yẹn máa ń dùn. Ìjọ tí Sheikh Jackman tí wọ́n bá jáde, tí wọ́n bá sọ̀rọ̀, lọ́pọ̀lọpọ̀ gbà, ẹ máa wà wọ́n tí mò ń kálẹ̀ o, inú yín máa ń dùn. Ah, àáfà lílé, àáfà lílé. Báwọn àáfà bá ṣe kà wọ́n lẹ́hùn tí wọ́n ti tó bíi mẹ́rin àbí márùn-ún, ẹ wá dákọ Kírísítẹ́nì ẹyọ kan tẹ́ ẹ mọ̀ tí òun ṣèmi ni mò ń sọ o. Ó jẹ́ pásítọ̀ ni o, ó jẹ́ evangelist ni o, tó ṣàjẹ́ Kírísítẹ́nì tí ń jáde ta, tóun náà wà praise àwọn mùsùlùmí bí àwọn Kírísítẹ́nì, báwọn mùsùlùmí ṣe máa ń praise àwa. Ìyẹn sọ pé kò sí mùsùlùmí tó mọ́ against Kírísítẹ́nì kan mò ń sọ o, but at least mo ti ka àwọn àáfà tó lóko jàǹkànjàǹkàn bíi mẹ́rin sí márùn tó jẹ́ pé ọ̀rọ̀ tí wọ́n máa ń sọ kìí máa ń dùn mọ́ wa. Ẹ wá dákọ Kírísítẹ́nì mélòó ilẹ̀ mọ̀. Ẹni comment ẹ̀sìn comment section o. Ìyẹn sọ pé ọwọ́ á bú mi, ó sì mọ̀ pé tọ́wọ́ wá bú mi, ẹnu jáwáyà ní mí dédé size tó bá gbé wálé mi náà bọ̀ wọ̀n. Ẹ mọ̀ mí, kò sí tó kàn mí pátọ́ jẹ́ ń bọ̀ wá size yẹn àbí ń gbọ́ blocking. Wá mú wá kọ́ sókọ rẹ̀. Irọ́ kò da, àbòsí kò da. Lóòótọ́ ńlá ní àwọn mùsùlùmí tó jẹ́ pé táwọn bá fẹ́ sọ̀rọ̀, wọ́n sọ bó ṣe rí lọ́kàn wọn láì jẹ́ pé wọ́n ń wo tó ń rò àbí tí ń bẹ lọ́kàn ti tiẹ̀. Èyí táwọn rí inú Kùránì tí wọn ni wọ́n preach, ọkọ̀ ó dùn mọ́ kò dùn mọ́, wọ́n sọ tí wọn gẹ́gẹ́ bí wọ́n ṣe bá ń bẹ̀. Tó jẹ́ pé lọ́pọ̀lọpọ̀ gbà àwa Kírísítẹ́nì àmọ́ wò pé wọ́n ti wa, àmọ́ wọn ò parọ́ tí wọ́n rí inú Kùránì ni, kì í jẹ́ pé wọ́n mú wọ́n twist ẹ̀ pé kó lè bá àdùn mọ́. Èyí táwa Kírísítẹ́nì gangan mọ̀ pẹ̀lú wàásù táwọn mùsùlùmí pè ní wáàsí. Ó ní wípé ọ̀rọ̀ tó gbọ́ tí wàá lọ ronú, ọ̀rọ̀ tó gbọ́ tí wàá lọ jókòó, tó ẹgbẹ́ láàrin bíi ijọ́ 2, ká sọ pé bára ṣe máa lọ church every Sunday, táwọn mùsùlùmí náà lọ every Friday, yàtọ̀ pé wọ́n lọ kírun. Ọgbọ́dọ̀ jọ́rọ̀ tẹ́ pé tó bá gbọ́ tí ó fi di next week Friday, ó ní gbàgbé, tí ọmọ mẹ́tẹ́ èèyàn sí ọ̀nà Ọlọ́run. Àwọn tó bá ń ṣerú iṣẹ́ yìí, wọn à ní fẹ́ mọ bó ṣe tó. Àti bàbá Akéwùgbà Gbòdù náà, God bless you. Ó ń kálukú inú gbére lìjọ rẹ̀ dání. Wọ́dà mi wòlíì Olúwọlé Adésànyà, kò ní bàjẹ́ fún yín lágbára Ọlọ́run. Ọkọ̀ ọba àdába kò ní sáyé lẹ́sẹ̀. Eyín rẹ̀ sọ pé àwọn ẹ̀yẹn pé wọn àwọn ń ṣe mùsùlùmí o, mi ò dẹ̀ sọ pé nǹkan tí wọ́n ń ṣe alright o. Èmi ò ṣe mùsùlùmí lọ, àwọn mùsùlùmí ẹgbẹ́ wọn, wọ́n mọ̀ bọ́yọ́ right àbí alright, èmi ò wá kọ́ dẹ́mu ẹnì kankan. Àmọ́ tí mo sọ ni pé inú àwọn tá a kà á lẹ́hìn, ẹmú tiwa náà wá tí ń ṣerú rẹ̀. Now lónìí nílẹ̀ Yorùbá, àwọn tí ń jẹ́ ká gbọ́ Yorùbá gangan, tí wọ́n jẹ́ ká gbọ́ Yorùbá gidi, tí wọ́n jẹ́ kí Yorùbá wọ̀ wá láà gidi, àwọn àáfàá mùsùlùmí ni. Ẹ gbọ́ mi yé? Àwọn tí wọ́n jẹ́ kí Yorùbá kọ́ wọ̀ wá láà, tó jẹ́ ká gbọ́ Yorùbá, tó jẹ́ kí Yorùbá tún máa fẹ̀ lójú sí, tọ́ba yóò sọ pé rọ́ ni. Lẹ́yìn àwọn ń ṣẹ̀ṣe tó jẹ́ pé pure Yorùbá làwọn máa fi ń sọ̀rọ̀, àwọn mùsùlùmí ni. Ìdí ni pé mùsùlùmí yóò ṣe wáàsí rẹ̀ lédè Lárúbáwá, Yorùbá ni ó fi tú.
Àmọ́ pásítọ̀ tiwa yóò sọ English ní English gan, ẹni tí ó tún gan nígbà tí wọ́n bá tún lédè Yorùbá, èèbó náà tún máa wà ń bẹ̀ kó o tó lè rá àfáà tí ó máa tú Yorùbá, tí ó máa sọ̀rọ̀. Tí ní ẹ máa pè wọlé, àmì ò tí ní ẹ máa pè wọlé, máa distract mi náà. Ní Yorùbá tí ó sọ pure Yorùbá báwọn àáfàá ṣe máa ń sọ, tí ó sọ fún ẹ, ẹ̀rọ kò jẹ́ pásítọ̀ CAC àbí wòlíì CAC àbí kérúbù àbí sẹ̀lẹ̀, àwọn ìyẹn tó máa ń lo Yorùbá. Òun kálukú náà wọ́n tún ti adapt láti tuntun máa sọ èèbó pé èdè wa ò kọ̀dá. Àmọ́ àáfàá, àwọn àáfàá máa ń gbọ́ Yorùbá dáadáa torí wọ́n fọ́ wẹ́wẹ́. Nínú àwọn tí tó ń gbàsà wa lárugẹ, àáfàá jẹ́ kan bẹ̀. Tá a bá pariwo ẹ, àwọn àáfàá wọ́n ń wé láwàní, wọ́n ń wé kinní kan, káyé pásítọ̀ tí ń wọ súùtù lọ kà á, tí ń wọ trọ́sà àti kinní, àtàwọn tí wọ́n ń wé láwàní, ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá àwọn agbádá náà, àáfàá agbádá wọn wọ́n jù tó ní í ṣe pẹ̀lú kọ́tsọ̀ wa. Lẹ́yìn pé wọ́n wé láwàní, àtàwọn tí ń lo àlùkìmbà àbí kí wọ́n máa ń pè. Àwa ti wa áàdì kankan kan bí èbó ni àáríyùn bí ẹsẹ̀ o. A wà dúó gbogbo ìgbà. Kò possible kí a fẹ́ sọ pé kífì ọ wà kẹ́ ẹ continue láti máa blame ọ̀kangun kan tó jẹ́ pé ní kangun tí ẹ mọ̀ wò pé you are always right, ìwọ nìkan náà ni, ìwọ náà ló gbọ́n jù, ìwọ náà ló mọ̀ jù. Irọ́ ní ń jẹ́ bẹ́ẹ̀. Now, mo fẹ́ sọ̀rọ̀ yìí fún yín, kó o gbọ́, kó o kéwàá, kó o gbọ́, kẹ́ ẹ dì mọ́wọ́. Èmi ò support bàbá ìmáàmù Ògbómọ̀ṣọ́. Ògbọ́n tí mò ń sọ yìí dáadáa, mi ì support bàbá ìmáàmù Ògbómọ̀ṣọ́. Tá bàbá ìmáàmù Ògbómọ̀ṣọ́ tí màá support bàbá ìmáàmù Ògbómọ̀ṣọ́, sẹ́mi mọ̀ bàbá ìmáàmù Ògbómọ̀ṣọ́ rí ni? Èmi sọmọ ilé ayé lára náà. Òótọ́ àtọ̀rọ̀ Ọlọ́run tí màmú ń sọ lèmi support. Èmi ò lè support ìmáàmù. Òótọ́ àtọ̀rọ̀ Ọlọ́run tó jẹ́ pé Ọlọ́run ní máa ń yànyàn ilé mi ń support o. Mi ò ní personal business pẹ̀lú ìmáàmù tèmi o. Ìmáàmù ò gbéṣẹ́ fèmí. Tí mo bá rí irọ́ níbi ọ̀rọ̀ yìí lọ́la, èmi ò rí lónìí, ń sì padà alẹ́ mi ò rí irọ́ ń bẹ̀. Ní tí mo sì dúró lé lórí nù, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ sì wá ń bá mi, tẹ́ ẹ̀ wá ń bá mi, tẹ́ ẹ̀ ń pè mí, tá a jọ ń jókòó, tá a jọ ń sọ̀rọ̀, kò sẹ́nì kankan tó lè fìdí rẹ̀ múlẹ̀ pé irọ́ ni wọ́n ń pa nípa ìmáàmù, pé ìmáàmù ọmọ ilé ni. Ẹ̀yin gan ni màá tún bí léèrè question tẹ́yìn gan gbọ́ tó dá ìbá tiẹ̀ síbòmí. Èmi tẹ̀lé torí Bíbélì tèmi jẹ́ kó yé mi wípé Ọlọ́run ní máa ń yànyàn sípò, kìí séèyàn. Sọ wá tó rí tí mò ń ṣe yìí, tí wọ́n wá tó ń rí bí bàbàrà tó ẹgbẹ́ tó bá rí mi inú rí ọmọ ọdún lọ́pọ̀lọpọ̀ wà pé Àmọ̀tẹ́kùn Oòduà kíní ìmáàmù jẹ́ ń sọ fún ọ. Èmi ò ríra mi bí nǹkan kan torí mo believe pé ó wọ Ọlọ́run kọ́ lọ́wọ́ ń lò mí fún ọ̀rọ̀ ìmáàmù nílùú Ògbómọ̀ṣọ́ ni. Tí mo bá ní mi ò ṣe máa, Ọlọ́run ó gbẹ́lú mi dìde. I don't see myself as anything nínú ọ̀rọ̀ yìí. Torí ẹlòmíì máa rí mi, kíní kankankan, èmi ò ríra mi bí ìgbà tó jẹ́ pé ọya ẹja wà ń bí màdàrú, ẹja sàmọ́ support. No, àmì ò tí wọ́n ríra mi bí ìgbà tó jẹ́ pé mo contribute jù, àbí bí ìgbà tó jẹ́ wípé bọ́yá ẹlòmíì máa ń wò, ẹlòmíì ó gbé mi gẹ́gẹ́gẹ́gẹ́, àwọn èmi ò ríra mi bẹ́ẹ̀. That is the reason why tó fi jẹ́ wípé o ò rí kó change àwọn activities mi. Mo ń ṣe fàájì, gbogbo èèyàn lọ́mọ ìgbé mi ṣe fàájì, mi ò sì yé máa lọ bí mo ti ń ṣe fàájì. Tó bá wọ Ọlọ́run, Ọlọ́run ní kí n stop ẹ̀. Àwọn èsì sọ fàájì wọn àbí alẹ́ rè é àwọn àmọ́ gbogbo èèyàn lọ́mọ wa. Ẹlòmíì ò wò pé ẹ à kíni kan wá l'agreement ni. Èmi ò l'agreement kankan pẹ̀lú ẹnì kankan.
As far tí mo bá sì rí òótọ́ lọ, èmi ò ní padà lọ́kẹ̀ẹ́ sẹ́ ìmáàmù ni mò ń support. Mo fẹ́ kẹ́ ẹ fi sórí òótọ́ tí mẹ́mẹ́ tẹ́ ẹ fẹ́ sọ di irọ́ yẹn làwa ń bi léèrè pé bó o lẹ́sẹ̀ fẹ́ sọ di tí ó bá di òótọ́ òótọ́, tẹ́ ẹ bá sọ di irọ́ àbí tẹ́ ẹ bá sọ rọ́dọ̀ òótọ́, ojú wa ni ó ṣe kí mo fi sẹ̀yìn mẹ́. Ìtẹ́ bá wá fi mẹ́rin wá pé kí ní yóò rí bẹ́ẹ̀, ìgbà tẹ́ ẹ bá lẹ́ fẹ́ ṣe fídíò jáde, ẹ tún implicate ara yín because ẹ lẹ́rìí lẹ́nu, irọ́ lẹ ní. Mo ń lọ opportunity yìí náà láti fi sọ fún wọn tó believe pọ̀ ń support bàbá ìmáàmù. Ẹnìkan kan ò lè support bàbá ìmáàmù torí Ọlọ́run ló gbé bàbá ìmáàmù bẹ́ẹ̀. Ọlọ́run tó support ẹ̀ fúnra rẹ̀, agbára Ọlọ́run ọ̀ka, òun ní ń pa, òun ní ń jí, gbogbo kàwọ́ ayé yìí ọwọ́ rẹ̀ ló wà lọ́. Ìwọ kọ́ lọ́ọ́ support ìmáàmù. Ìmáàmù ti sọ́rí, ó ní wò tí bàbá Sàká Balógun, tí bàbá Èjìdé, tí wọ́n bá kú lẹ́yìn àwọn tọ́lọ́wọ́ bá ti kú, ó ti tó. Sí lọ́ máa wò ó ibi tó ti dẹni tí ń sòótọ́ mọ̀, máa fún ọ ní àwọn nankali balaganusu yá balaganusu, máa fún ọ láwọn kan tó o bá ti ń wo ìṣesí èèyàn, tó bá parọ́, tó bá sojo, tí bá ń sọ̀rọ̀, máa wò dáadáa, ọmọ rí bẹ̀rù ní ọ̀rọ̀ rẹ̀. Àyà olóòótọ́ máa ń le ni, àyà olóòótọ́ yìí máa ń le. Ọ̀rọ̀ olóòótọ́ èyí padà tó rẹ́yọ̀ kan náà ni wọ́n máa sọ. Onírọ́ inú rí pé yóò mẹ́rin eléyìí wá lónìí, wọ́n kọ̀ndẹ́mù ẹ̀, yóò tún lọ ronú, yóò tún lọ mú mi wá báwọn ti ṣe mú wá, tó bá tó dọ̀tún lá yóò tún mú wá. Ibẹ̀ làwọn yóò sì máa wò pé àà, ṣé bẹ́yìn náà lẹ sọ̀rọ̀ ń jọ́ sí. Abẹ́yìn náà kọ́ ni, ṣé bẹ́yìn yìí náà lẹ pè wá tẹ́ ẹ ní báyìí báyìí, kí ló tún dé nígbà tí wọ́n dìbọ́ǹkì ọ̀rọ̀ yín? Kí ló dé tẹ́ tó lọ mú mi wá? Tó o bá ti lẹ́yìn lẹ̀, ẹ̀rí ẹyọ kan yẹn lọ́mọ mú wá, kì í jẹ́ kó tó wá lọ́mọ wá oríṣiríṣi. Ẹ kàn máa jókòó, ẹ máa ń pa social media, ẹ kàn bọ́ bẹ́ẹ̀, torí pé ni tí wọ́n fẹ́ bá yín tó fẹ́ gbé yín bọ́ta pé kẹ́ ẹ sọ̀rọ̀, òun gángan ọ̀lọ́pọlọ tí wọ́n ń pè media dèpòdèpò pé yóò mọ̀ pé à ọ̀dà o, ọ̀rọ̀ tẹ́ fẹ́ sọ yìí, tẹ́ bá sọ yóò tó yín pikéètì yín ni o. Lọ́pọ̀lọpọ̀ gbàlẹ̀ yín gángan tó ń kó bára yín. Ẹlòmíín nínú yín náà yóò wò ó pé kí ni media ẹ̀jẹ̀ ń bọ́ bẹ́ẹ̀, inú mú yín tẹ́sẹ̀ fídíò lónìí tí ó dọ̀la tẹ́ máa tọrọ apology. Hey, wọ́n ti fẹ́ pààrọ̀ ọkọ̀ mọ́sálásí o, wọ́n ti fẹ́ pààrọ̀ kí ní o kankan o. Kí ní evidence rẹ? Àwọn ìwọ ló fẹ́ pààrọ̀ rẹ̀? Ta ló fọ́ ní information? Àmẹ́rin tó bá ń fọ́ lọ́rọ̀ yìí bọ̀ láti bẹ̀rẹ̀, àti kángun tèmi o, àti kángun ẹlòmí o, àtàwọn tó jọ ìlétà o, ẹ lọ wò gbà táwọn náà bá bẹ̀rẹ̀, Ọlọ́run ọba ń gbọ́, the same story tèmi sọ làwọn náà sọ. The same story tí mo sọ ìnà àwọn náà sọ. Ìwọ tó o bá ti máa ń gbọ́ tẹ́lẹ̀, tó bá ti wo program tèmi láti bẹ̀rẹ̀, nígbà tí mo bẹ̀rẹ̀ program, tó o bá ti ń wò, ẹjọ́ máa kà bí ìwé ni. Ìmáàmù ní mọ̀lẹ́bí kó ṣó ọmọ ìyá rẹ̀, kó ṣó ìyá rẹ̀, ìyá rẹ̀ wá, ọ̀tọ̀ ní tí ìyá wí, ọ̀tọ̀ ní tí ìyá sọ àfihàn lẹ̀. Ẹ̀ tó bá tiẹ̀ lẹ́gbọ̀n, ẹja ara àwọn ẹ̀gbọ́n rẹ̀, tá a bá ti rẹ́gbọ́n rẹ̀, ẹ̀gbọ́n rẹ̀ ó sọ̀rọ̀, ẹ̀gbọ́n rẹ̀ wálé, wọ́n ṣe pàṣẹ nínú ilé yín, wájú ta gbogbo wá jókòó sí. Even nígbà tí màmú tó kú òun bẹ́ẹ̀ tán, àwọn alápàtà wọ́n tó po olórin, olórin tó wá ń gbà ìmáàmù ẹgbẹ́ màmú ọ̀bá lù nǹkan bí orin tiwọn. Ìmáàmù gbọ́ nígbà pé àwọn òsì ń bí àwọn tí máa ń plé orin tí wọ́n máa ń lùlù, ìmáàmù òsì ń bí èmi ọmọ bí kíní ẹ̀sìn lọ́bọ̀ èrò bí màmú máa ń ṣe yọ. Tẹ́yìn wọ́n tó fi kú ò, even mo tètè kú ò ń bẹ̀.
Ẹ gbọ́ mi yé o, ẹ gbọ́ Yorùbá tí mo fẹ́ wí dáadáa. Mo tètè kú ò lóde nígbà táwọn ìmáàmù kú ò, torí mo believe pé àwọn tó kù yìí, nígbà tí wọ́n fẹ́ máa play orin, ó possible kó jẹ́ pé àwọn ilé, bóyá àwọn security mélòó kan tó wá, bóyá ní ò jẹ́ kí wọ́n lè yọjú, pé táwọn security yẹn bá ti lọ, àwọn yẹn wọ́n wá attack wọn. Ṣé ẹ mọ̀ báwọn people yẹn wọ́n wà bẹ́ẹ̀ tí tó fi di bí aago 12 òru, ẹnìkan kò dé bẹ́ẹ̀ lọ bá wọn náà. Bó ṣe rí ọkàn mi, mo sọ fún yín o. Ìmáàmù kú mẹ́ta, party tó ń lọ ni. Àṣírí ọ̀rọ̀ lójú ara rẹ tọjọ́ mo Ògbómọ̀ṣọ́ tọkàntọkàn, èmi ń sọ fún ẹ lónìí ní tí mo sọ yìí, lọ fi sọ́wọ́ òsì dáadáa, kó o wá máa rò ó. Tó bá dọjọ́ iwájú, wàá padà sọ fún mi pé Àmọ̀tẹ́kùn Oòduà ò sọ bẹ́ẹ̀ o. Àwọn tí wọ́n ń gbógun ti máàmù, wọ́n á gbógun ti máàmù o. Gbọ́ Yorùbá tí mò ń wí yìí dáadáa o. Kìí ṣe máàmù ni wọ́n ń gbógun ti o, kábíyèsí ni wọ́n ń gbógun tì. Ọ̀rọ̀ mi ọlọ́pọlọ yóò yẹ ọlọ́pọlọ dáadáa. Kò ń ṣe máàmù ni wọ́n ń gbógun tì o, kábíyèsí ọba wa ni wọ́n ń gbógun tì. Màá sì sọ bó ṣe jẹ́ tí wọ́n fi gbógun tì kábíyèsí. Wọ́n mọ̀ pé tí bàbá gbé wá, wọ́n tẹnu mọ́ sọ̀rọ̀ yẹn jò ní náà, ètò possible kó lé tí bàbá àná ṣe bá tàbí kó jù lọ, òun ni kábíyèsí gbé wá. Wọ́n mọ̀ pé kábíyèsí ní good intention fúlù. Now, what is their plan láti destabilize nǹkan tí kábíyèsí fẹ́ ṣe? Ó ní kí wọ́n lo automatically, kí wọ́n gbọ́rọ̀ mọ́mù wọlé lónìí, ẹja ayọ̀ mọ́mù lọ́la, ẹja ayọ̀ mọ́mù, ẹja sì kíní, ìlú máa máa divide díẹ̀díẹ̀. Àwọn kan máa lọ ẹ̀yìn mọ́mù, àwọn kan máa lọ ọ̀dọ̀ kábíyèsí. Àmàdùà mi ò ní pé gbogbo àwọn tí wọ́n ń bẹ nínú òkùnkùn, tí wọ́n ń tafà sínú ìmọ́lẹ̀ Ògbómọ̀ṣọ́, Ọlọ́run ó tú wọn láṣìírí láìpẹ́. Kò sí nǹkan kan nínú tá à ń fà, oyè ẹ̀sìn là ń sọ̀rọ̀ nípa rẹ̀. Lágbájá yìí mọ ẹ̀sìn àbí kò mọ̀? Lágbájá yìí ó capable àbí kò capable? Tí ó ṣe é mú yangàn àbí ò ṣe é mú yangàn? Ọmọ ìlú wo ni ó ti prove ẹ̀? Àmọ́ nítorí pé ọ̀rọ̀ tí màmú ń sọ kò bá yẹn láàmú, torí páwọn ọ̀rọ̀ tí màmú ń sọ kò bá yálábà lágànúsù àbí nǹkan mú, yábà lágànúsù kò bá mú, tẹ́yìn ń ṣe, ẹ wá lu opportunity yẹn, ẹ nílé ṣàlàyé rẹ̀ délẹ̀ deeply fún kábíyèsí pé àwọn ọlọ́jà wa ò wá mọ́. Torí gbogbo yín lẹ mọ̀ pé tí ọ̀rọ̀ ìlú tó bá ti rí báyìí, tá à ń fa ọ̀rọ̀ lọ́tún, tá à ń fa ọ̀rọ̀ lósì, ó lè máa wò pé à irọ́, gbogbo ẹ̀sìn lọ déédé. Ó láwọn ibìkan tí ó ti máa mẹ́hẹ. Ọgbọ́n tí Yorùbá wí, wọ́n lẹ́nìkan ìjáwádé ọ̀pọ̀ èèyàn ìní jẹ́jẹ̀ mọ́ lágbájọ́ òwúlò fún mi, ìjà ní bẹ́ẹ̀. Ọwọ́ ọmọdé ò tó pẹpẹ, tàgbàlagbà ọwọ́ kégbè.
Kò sẹ́ni tí ò wúlò. Ìsọmọ kékeré ni, ìsàgbàlagbà ni, ìsọbìnrin ni, ìsọkùnrin ni, ìṣe mùsùlùmí ni, ìṣe kírísítẹ́nì ni, ìṣóńṣẹ̀ṣe ni, even kò jẹ́ free thinker. Bọ̀ àwa tó yẹ ká jókòó, mo ti sọ̀rọ̀ yìí rí several times. Mo ní àwọn mistake tá à ń ṣe nípa ọ̀rọ̀ ìmáàmù tá à ń dà pọ̀ mọ́ra wọn. Tí ìmáàmù bá ń ṣe nǹkan tá a wò pé kò yẹ kí ìmáàmù ó ṣe, èmi ò tí ì rí o, mọ̀ ká ń sọ ni o. Nínú ìfẹ́, a lè pe ìmáàmù sákìyèsí nígbà tá a bá máàmù jà ńlá pe ìmáàmù sákìyèsí o, kì í ṣègbà tẹ gbógun tì máàmù. Tí wọ́n tó máa ń yà mí lẹ́nu lọ́pọ̀lọpọ̀ gbà ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn pípù yìí ni máa wá sórí péèjì mi, gbogbo àwọn tí ọ̀rọ̀ jà yìí mọ́, yọkàn wá, yọkàn comment. Àtọjọ́ ìtẹ̀ tí ń lérí, tẹ̀ tí ń lérí yá bàlágà nọ́sù tí wọ́n fún yín. Ẹ ló yá bàlágà nọ́sù náà. Àlọ́ lọ́n ṣiṣẹ́ olóògbà, ọlọ́run dájọ́ fọ́ olóòfaramọ́, kóòtù wo lọ fẹ́ gbọ́ lọ́nà? Ẹ̀yin ẹlẹ́sìn tó yẹ ká bá yín nú ẹjá gbà fọlọ́ gbà tó sì jẹ́ pé tipátipá lẹ́yìn gẹ́gẹ́ fi ń wá ọrọ̀ ajé yín, gbẹ́gbẹ́ tipátipá òun lè fi ṣe gbogbo nǹkan tẹ́ ń ṣe. Ìgbà tó yẹ pé túláàsì òun lè fi ń gba nǹkan tẹ́ ń gbà, bó o lẹ̀ ṣe tó ní máa bọ́lọ̀ ń dú sí ọwọ́ rẹ̀. Torí tẹ́yìn bá jó ń gbàgbọ́ tó jẹ́ pé tẹ́ ẹ̀ máa ń sọ fáwọn èèyàn tí èjẹ́ pa lọ́ni nípa gbà àfipá gba nǹkan lọ́wọ́ Ọlọ́run àbí lọ́wọ́ èèyàn nìyẹn. Èèyàn sẹ́ni fipá gba nǹkan lọ́wọ́ Ọlọ́run. Tó jẹ́ pé mọ̀nà tẹ́ ẹ̀ máa ń sọ fún yàn tí ọ̀nà bá dí, òní pé fi ọ̀nà rẹ mọ́ Ọlọ́run, máa ṣàdúrà fọlọ́run, Ọlọ́run nìkan náà ló lè ṣe, Ọlọ́run nìkan náà ló lè bá wa yanjú rẹ̀. Gbogbo àwọn ìgbésẹ̀ tẹ́ ń gbé ẹ̀ ní gbé náà. Àmẹ́yìn tó yẹ kẹ́ fún àwọn èèyàn ní ẹ̀rí wípé Ọlọ́run bẹ, Ọlọ́run wà láàyè, Ọlọ́run tí mò ń sìn mò ń bá sọ̀rọ̀ yìí sì ń gbọ́. Ẹ̀yin náà lẹ̀ wá lu Ọlọ́run mọ́, ẹ wá jẹ́ pé ẹ fẹ́ máa lo èèyàn, ẹ fẹ́ máa lo ra yín láti fi máa bá ẹni Ọlọ́run jà. Èyí sọ̀rọ̀ ọ̀lẹ̀ là ń jà sí náà, ọ̀rọ̀ sísìn lọ́ọ̀ ni. Ẹni bá sì wọ Ọlọ́run ìní máa ń yàn pé wá máa darí. Kí ló dé tẹ́ ẹ̀ wá ń fa àwọn èèyàn ní impression pé gbogbo ẹ̀ àfi bí ogun bí ogun, gbogbo ẹ̀ àfi bí wàhálà bí wàhálà, gbogbo ẹ̀ o àfi kẹ́ ẹ dàrú? Ẹ ṣó àpẹẹrẹ pé èèyàn lọ ní àwọn ọ̀rọ̀ tó yẹ ká máa gbọ́ lẹ́nu yín nǹkan ní yín. Torí tí wọ́n fi. Ẹ má pè wọlé. Ń bọ̀ o, kọ́mọ̀ jẹ́ pé mi ni mo ṣi nọ́mbà gbé síra wọn o.
Ok, sorry, nọ́mbà yẹn kọ́ lẹ́ pè sí o, èyí tẹ́ ń pè sí yẹn, mo ti ṣe mistake ń bẹ́ o. Mo sáwọ́ pé kọ́ ń wọlé sórí. Ọlọ́run ṣàánú mi. Ẹ má bínú, ẹ mú ṣe mistake nọ́mbà, kì í ṣe nọ́mbà tẹ́ pè sínú o. Ẹ má pè sórí nọ́mbà yẹn. Mo fẹ́ pààrọ̀ nọ́mbà yẹn, nọ́mbà tẹ́ máa pè sí. Ọlọ́run ṣàánú mi. Nọ́mbà tẹ́ máa pè sí ni mo ti gbé sí yẹn. Ẹ má bínú, fọ́ọ̀tì mi ni. Nọ́mbà tẹ́ máa pè sí ó nìyẹn. Ẹ̀yin tó yẹ kí àwọn èèyàn máa rí àpẹẹrẹ pé Ọlọ́run ṣe dúró tí o, bí kò síṣòro tó lè dé báyàn láyé, Ọlọ́run lèèyàn gbọ́dọ̀ dúró tì. Ẹ̀yin náà lẹ́ ń fọ́ọ̀sì àwọn èèyàn pé ẹjá lọ dàrú ni, àní gbà, àní gbà. Ọlọ́run tẹ́ lẹ́ẹ̀sìn nǹkan tọ́lọ́run ò lè jà fún yín ni. Ní tí bàbá kábíyèsí tí wọ́n fẹ́ ṣe nílùú Ògbómọ̀ṣọ́ ó pọ̀ ju kẹ́nìkan ó wá máa wá dà wá láàmú, kó máa da bàbá láàmú. Ẹ lónìí o, ọ̀rọ̀ mọ́mù àti ẹ̀dúpẹ́. Ẹ mo sì kí gbogbo ọmọ Ògbómọ̀ṣọ́, mo kí bàbá kábíyèsí fún ààfin tuntun, lórí ààfin yẹn ṣá prápra, ààfin yẹn ṣá própró. Ẹ má jẹ́ n parọ́ fún yín, ààfin yẹn dùn, ààfin yẹn dùn rí. Bàbá ẹ kú náwó, agbára Ọlọ́run, ẹ̀mí yín tó tún ṣe yọ pẹ̀ mbẹ́ lágbára Ọlọ́run. Ẹ má jẹ́ ká máa wà bias. Ẹni tó bá jẹ́ mùsùlùmí tí bá ń sọ̀rọ̀ Kírísítẹ́nì dáadáa, eléyìí àmọ́ ẹni tó bá jẹ́ Kírísítẹ́nì tí ń sọ̀rọ̀ mùsùlùmí dáadáa, èèyàn burúkú ni. Now, ìbéèrè mi sí ọ, dákun, mo fẹ́ bi ọ́ léèrè. Látọjọ́ tí mo ti ń ṣe program, tí mo ti wà, tó jẹ́ pé gbà yẹn gan, àjọ máa bú àwọn mùsùlùmí ni, Àjọ máa ṣe gbogbo ẹ̀ ní àjọ máa gbé ọ ṣépè ní kankan. Dákun, kí ló change láyé mi o? Kí ló contribute sí growth ayé mi? Kí ló improve láyé mi? Platform mi tí ó ti ra data fún mi rí? Kí ló dé tó jẹ́ pé mi ẹ wá lẹ́mọ̀ lé káàkiri? Ṣe bẹ́ẹ̀ yìí náà láwọn àti yín tí ń ṣe fídíò, ẹ máa gbó lọ́dọ̀ wọn náà. Nígbà tí mo bá sọ ọba tí ọlọ́run pọ̀, ó ṣàwà máa wá ọ̀nà gbogbo owó tá a bínú obẹ tàbí tá a fàbẹ́ gbẹ̀bí tó wò pé mi lọ fẹ́ máa lépa káàkiri, ikú òjijì ni ó pàdé rẹ̀, ó pàdé ikú, ikú ó pàdé ẹ̀ lójú ọ̀nà. Ọdún ṣe ń lọ sópin wọ́n gbé mi, ọ̀rọ̀ mi dáfọ̀ mi ló ń wá, ó pàdé kúkú, ó pàdé rẹ̀ ni o. Táwọn sọ pé èpè ọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀ yóò sọ̀rọ̀ aládùá, because mi ò sẹ́ ọ́, mi ò rọ́. Mo ní platform mi, wọ́n kọ́ ló bá mi create platform mi. Èmi mọ́ content tí mo gbé lọ́wọ́. Ọmọ mi rí mi, ọmọ orí tó bá ti ẹ̀mọ̀ mi rí gan, èmi àti ọjọ́ ní kankan ṣe kí lọ contribute sáyé mi rí. Àwọn wà fẹ́ kí wọ́n máa ṣe fẹ́nu tiẹ̀, kí lọ́kàn mi pẹ̀lú fẹ́nu tiẹ̀? Ṣé bí wọn náà ní Facebook tiẹ̀ náà tàwọn kọ́ ọmọ ṣe tọ́wọ́ wù ọ mẹ́ra o. Ń táwọ̀ ọ̀bá rí, àwa ò ní sọ. Hello.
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 Yes.
Hello, Àmọ̀tẹ́kùn Oòduà.
Yẹ mo ní ẹjẹ́ tí wọ́n bá ti ní ẹ pè wọlé ní ẹ pè wọlé, mò ń ṣe program lọ, ẹ dákun.
Program náà mo fẹ́ pè.
Ee, tí tọ́pọ̀ tí wọ́n bá ti parí, tí wọ́n bá ti sọ̀rọ̀ tí débi tí wọ́n fẹ́ sọ̀rọ̀ dẹ́wà pè wọlé, ẹ dákun.
Ok.
Ẹ ṣeun. Now, àwọn àkórí fídíò kan tí mo ṣe lánàá, ẹ rí i pé mo sọ̀rọ̀ yẹn, mo yẹn dáadáa, torí ẹlòmíì tó ń bẹ tí ò lọ́pọlọ ẹnu jẹ́ máa sọ̀rọ̀. Ẹlòmíì bí ọyọ́ wà mí kan, yọmọ fapá jánu, yọmọ forí jánu, ó wúlò fún lù, ó wúlò fún ara rẹ. Wọn àmọ́ tí wọ́n bá ń rọrọ̀ pé wá ní sí pé kí ni ìwọ náà ṣe ń gbé sínú ìṣẹ́ ọmọ wọn ò mọ ọ̀já mọ́ nǹkan kan. Àmọ́ ètò ń bá ká ó ní kí ni ṣẹlẹ̀ mẹ́ o, kí ni lọ́mọ yìí kọ àbá kan bẹ tó kọ kíní kan lánàá tí mo kọ́mẹ́ntì sórí kíní rẹ̀ pé olójú panadà. Tó bá ti wá sórí kíní mi, àwọn èèyàn tó bẹ́ẹ̀ mí ni wàláì ní ti máa gbé fọ́tò yín sí kíní àtàwọn ọmọ yín, wọ́n máa gbé yín sí pé iná kàn mí. Mo trust àwọn fans mi. You come for me, wọ́n wà fún wọn náà ni. Ẹ̀yin fans mi, kò ní bàjẹ́ fún yín kí n tó sọ̀rọ̀ yẹn, torí mo rí pé bẹ́ẹ̀ anybody bá ti attack mi lórí péjì mi báyìí, kó tó ṣẹ́jú pẹ́, ẹ̀mí ṣe ẹ̀gọ́ fẹ́ bọ́ ẹ̀mí rẹ̀ ọmọ gbọ̀n ni. Ẹ̀yin fans mi, ayé yóò ní bàjẹ́. Owó tẹ́ ẹ̀ fi ń tẹ̀, owó tẹ́ ẹ̀ fi ń ra data, agbára Ọlọ́run kò ní máa wọ́n yín. Ẹni sìnkú ọmọ, ẹni sìnkú ayé, ẹni sìnkú ọkọ o. Àtẹ̀mí náà àtẹ̀yìn náà, àmọ́ rí bá ti ṣe àmọ́ ọ̀nà wíwáyé wò ní bàjẹ́ o. Now, kí ló bí ọ̀rọ̀ tí mo sọ lánàá? Ẹ pè mí sí program, ẹni èlò ni mo fẹ́ gbà, ẹni àmọ́ tí mo bá fẹ́ gbà olókè níwọ̀n tó láwọ̀ ní válùnù o ọgbọ́, ẹni àmọ́ tí mo bá fẹ́ gbà, wọ́n láwọn ní program kan. Àmọ́ ní ẹ dákun, eléwọ̀n ní pè síbi, mo ti pa nọ́mbà yìí rẹ náà, mo ti pa nọ́mbà yìí rẹ. Mo ti pa nọ́mbà yẹn rẹ, mo ti pa nọ́mbà mi, ẹ wo nọ́mbà tí mo kọ náà. Now, èmi Mo wá bi wọ́n léèrè, mo ní ẹ dákun o, èmi ọmọ yín rí o. Àwọn ni mọ́wọ́ pé àwọn náà àwọn wà pẹ̀lú àwọn rátìbí. Àmú ní tọ́ba ẹgbẹ́ bá wà pẹ̀lú rátìbí, àwọn rátìbí Ògbómọ̀ṣọ́ o. Èmi alága rátìbí Ògbómọ̀ṣọ́ zone ní máa ń pè mí sí prógráàmù ní sì lọ. Ẹ̀rọ ìwọ̀n kí ẹ má wọ̀rí gbogbo yẹn káwọn ti sanwó ni. Ìwọ̀n kìí ṣe bàbá àmọ́mù làwọn pè ń bẹ̀, èmi ò ń ṣe irú rẹ̀ o. Inú jẹ́ ń sọ́pọ̀tà pé ní prógráàmù tẹ́ bá ti ṣe tó bá jọ mọ́ tàwọn mùsùlùmí mọ̀ ń sọ, ìyẹn sọ pé gbogbo prógráàmù mi tó bá ti jọ mọ́ prógráàmù mùsùlùmí tí bàbá àmọ́mù ọba ti sí mẹ́mọ́ tí ọba wá tó sí bàbá àmọ́mù mbẹ́ nítorí kábínẹ̀tì bàbá àmọ́mù ẹ mọ̀ pé àwọn èèyàn bàbá àmọ́mù ni ìní ń lọ. Iye tẹ́ ẹ bá ní ẹ kó pamọ́ ń wá ẹ pé àwọn TV yín tẹ́ ń lò kí wọ́n wá ṣe é. Kìí ṣe ti gbéraga, àwa èyí ṣe òjẹ́ ńlé orò jẹ́ ńlé gógó tókètókè tọ́lọ́run fún mi ó tẹ́ mi lọ́rùn, èyí táwọn fọ́ǹsì mi ń ṣàánú mi ó tẹ́ mi lọ́rùn ju kí n tó wá lọ máa bójú àwọn fọ́ǹsì mi jẹ́ lọ wá òwe àṣọ lórí ibùsùn ẹ̀ lọkùnrin lọ́yìn tó bí fídíò àná yẹn nu kí wọ́n mọ̀ bá wàá rò wípé ẹjẹ́ ẹ bá sọ̀rọ̀ tá a bá fi kinní lọ bóyá yọ gbọ́ àbí kan lóye tètè ṣe fídíò pé ẹ má nígbà wọn ti rí wọn àwọn náà wulẹ̀ pé wọ́n ti mọ̀ pé no going back nu. Ìlú Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́ láṣẹ Èdùmàrè, agbára lọ́wọ́ Ọlọ́run, ìlú Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́. Bọ́rọ̀ mi ṣe rí ọ̀nà don't worry, ọkùnrin máa kàbùkù. Ẹ bá mi tẹ love and like, love and like. Ẹni tó bá fẹ́ pè wọlé, ẹ lè pè wọlé sí orí ètò báyìí. Nọ́mbà tẹ́ pè sí náà ni 08134511733. Ẹ lè pè sórí WhatsApp nọ́mbà náà 070. Wọn pé mo pa ẹni eléyìí ni kóòtù ti wọlé ń bẹ̀ ti pọ̀, wọ́n ti ń pè mí bẹ̀rẹ̀ gẹ̀dẹ̀ látẹ̀kan pọ̀ mọ́ pa ni. WhatsApp call, ẹni tó bá fẹ́ kọ̀ wọlé látòrí WhatsApp. Hello.
Hello, Àmọ̀tẹ́kùn Oòduà.
Ẹ káàsán o.
Ẹ káàárọ̀, ẹ kúṣẹ́ o.
Yes, ọ̀sán.
Ẹ kú gbìyànjú.
Ìgbìyànjú ni.
Ẹ kú bí yóò ṣe dà.
Ẹ ṣeun. Ìlú wo lẹ ti ń pè wá? Kí lorúkọ yín?
Àtàbújá mo ti ń pè yín.
Kí lorúkọ yín o?
Alájà Bọ́lá látàbújá.
Alájà Bọ́lá.
Látàbújá.
Ok, ẹ ṣeun, ẹ bá wa dá sí tó mà.
Ẹ rà ẹ jọ, mo kọ́kọ́ fẹ́ kí yín ná.
Ẹ ṣeun.
Ìkan tí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, mi ìṣọ́ Ògbómọ̀ṣọ́ o.
Ẹ ṣeun.
But mo ń tẹ̀lé program yìí láti the first day tí case bàbá Imam ti ṣẹlẹ̀.
Ẹ ṣeun. Ẹ ṣeun.
And anybody tó bá ń follow sámọ̀ bàbá Imam, you won't have any other choice than to love that guy. Because gbogbo teaching there, it has been restricted to both Quran and Hadith. Alákọ̀ọ́kọ́ nìyẹn. Ẹ tó bá fẹ́ gbé rọ́dá ní nìkan, àwọn èèyàn ní tẹ̀lé. Ẹlẹ́ẹ̀kejì, program Ògbómọ̀ṣọ́ wà, Ògbómọ̀ṣọ́ ti wà tipẹ́, kò dẹ̀ sí ìlú ayé yìí Bí ò sí Ògbómọ̀ṣọ́.
Bẹ́ẹ̀ni.
In fact, they are the Igbos among Yorùbá, that's the way I used to call them. Because gbogbo bá níbi kan jìnnà tó tẹ bá débẹ̀, Ògbómọ̀ṣọ́ ń bẹ̀. And they are doing well. Èyí táwa ń rí yìí, ó yà wá lẹ́nu nípa Ògbómọ̀ṣọ́ that we used to know. Because kí ni nǹkan tẹ́nìkan kan fẹ́ gbà ìgbà tó lọ́n gbé tó gbógo fún yín, tó gbógo yín yọ? Èmi rò bí kódà kí ìmọ̀ọ́mù kódà yẹn dákun káwọn èèyàn máa ń sì mí gbọ́. Kódà kí ìmọ̀ọ́mù mọ́ṣọ̀mọ́ ya yín lára pẹ̀lú future tó lọ́n fún yẹn, ògo kan táwọn èèyàn mọ̀ tó yẹ kán mọ̀ dùn ní.
Ọyẹ wọn sáré fàmọ́ra ni.
Pé ògo tó yẹ kán lọ ṣe citizenship fún by force ni.
Ọmọ tó ṣe claim wọnú ilé mi ni tẹ́yìn ọ sọ pé ilé wa ni, tó bá gbà ẹ máa gbé bọ̀.
Tí wọ́n yẹ pé wọ́n ń kọlà gan ni, kán lọ kọlà fún lọ́sàn-án kan kan. Ṣé get?
Àgbọ̀.
Pride wa ló jẹ́ ní side yìí, and I can say it categorically, the whole of pé bá jẹ́ chief imam of everywhere, this guy stands out. Ó yẹ kí inú àwọn Ògbómọ̀ṣọ́ kó dùn sí ni. Bí èèyàn bá ń bínú gan, ó yẹ kó mọ bínú lábẹ́ inú ilé ni. That's number one. Number two, sir, I don't know how many people ló ń gbọ́rọ̀ yìí tó lè relate sí bàbá wa Ṣọ̀ún. This man has travelled wide and is very influential. Not only that, is knowledgeable. Kọjọ kan fura sí àwọn people yìí. Ṣé wọ́n sọ pé ìmáàmù gangan náà ń bá jà? Ṣé ìdí báwọn kan farapamọ́ sọ́dọ̀ wọn tó jẹ́ pé bàbá Ṣọ̀ún gangan ni wọ́n fẹ́ dojú ìjà kọ?
Èmi ti sọ̀rọ̀, mo ti sọ̀rọ̀ yẹn lónìí.
Ẹ̀sìn láti wọn fi fà wọn. Nǹkan tí ìlú ò bá sinmi, wọ́n lọ́ba tó jẹ tìlú tòrò, ayé ò ní yé sọ̀rọ̀ rẹ̀. Èyí tó jẹ tìlú bẹ́ẹ̀ fi ní ìṣèkejì náà, ayé ò ní tó sọ̀rọ̀ rẹ̀. Kí bàbá kan wò ó, ṣé tòótọ́ ìmọ̀ọ́mù ni wọ́n rí lù bá jà, àbáwọn ni wọ́n fẹ́ kí ìlú tùbà túṣẹ́ lé lórí? That's number two. Number three, bàbá lógun ní kàdúrà tẹ̀sí náà máa pè bẹ́ẹ̀ mọ́, bàbá Taofik. Ẹ jọ̀ọ́, ṣé bàbá ń wo comment nǹkan táwọn èèyàn ń sọ lórí program wọn táwọn gangan ń ṣe?
Irọ́, Àwọn ewu comment o.
Táyìn ṣe.
Àwọn ewu comment.
Then kí ni interest wọn? It's not from Ayilara family. Why does he put the case on his own head? Kí ló tẹ́ kún tí wọ́n di tẹ́ni tó fọ̀ ṣẹ̀ lọ?
Ọ̀fọ̀tọ̀ sí àwọn pọ̀ ní àwọn nìkan ló dáṣẹ̀ wọn ọ̀ràn wọn wọn ọ̀fọ̀ dáṣẹ̀ wọn ni.
Then kán jọ kán wọ ọ̀la àwọn ọmọ wọn. Ìtàn kan ni bàbá Muyideen Bello tán ló kọ kalẹ̀ yìí. Ìtàn tá a lè kà tán, tá a lè kà tán. Tẹ́tẹ́ bí táwọn ọmọ wọn bá ń dé, ọmọ ọmọ wọn bá ń dé, tó bá ń relate mọ́ bàbá yẹn, wọ́n mọ̀ gba yìí lọ títí láyé ni. Ìtàn wo làwọn ń kọ kalẹ̀ fáwọn ọmọ tiwọn? Àwa káàkiri ṣògbómọ̀ṣọ́, tó bá pàdé ẹnibọ̀ tó bá ń lọ́ba níkàlò, àkọ́kọ́ béèrè pé ṣé tògbómọ̀ṣọ́? The man is not portraying himself at all very well. Kán jọ kó lẹ́ pé Islam ń tòótọ́ ni wọ́n gbé dání. Kán wo features tó wà lára máa yìí. Sọ pé Islam ni wọ́n ń ṣe ń tòótọ́ o, pé kí wọ́n sọ pé òótọ́ làwọn ń sọ. Kán wo features Islam tó wà lára máa yìí, kán support Islam lára rẹ̀. Ẹlẹ́mọ̀ fẹ́ òun gangan nìyẹn máa ń torí nǹkan ṣe nǹkan. Kán torí pé ah, Islam wà lẹ́yẹ ìmọ̀tẹ́ni yìí gbé dání, ó tó ń torí. Ìgbà táwọn ẹbí àwọn mẹ́ta Islam tí gbogbo wa ń tẹ̀lé, ìgbà tó lọ́n kọ́kọ́ gbé ìdíje lójíṣẹ́, a lot of people gbà fún náà. Bọ̀bọ̀ táwọn èèyàn wá ń rí i, tó wá rí nǹkan tó ń ṣe, tọ́rí ọ̀rọ̀ rẹ̀ tó ń sọ, tọ́rí wà tó ń wù, làwọn èèyàn fi pé àà, òjíṣẹ́ ní tòótọ́. Gbogbo akọ́ gbógun tì í, gbogbo wọn á dẹni tí wọ́n ń jà, tó ń jà fún, tó ń gbèjà rẹ̀. Tó jọ torí Ọlọ́run, pride ni máa yìí jẹ́ sílùú Ògbómọ̀ṣọ́, to the whole Muslim world. Pride ni iye bàbá ìmọ̀ọ́mù jẹ́ fún wa.
Kán jọ torí ọlọ́, kán jọ wọ́n lápẹ́ àwọn ọmọ wọn náà, wọ́n fẹ́ káwọn ọmọ wọn náà jẹ́ èèyàn kan, jẹ́ nǹkan láyé. Kán jẹ́ kí bàbá yìí sinmi, kán jẹ́ kó ṣàwé Islam tọ́lọ́run náà pé kó wá ṣe. I've been trying to get in touch with you, but mi ò opportunity. But kò sí program yìí tí mi kì í wọ́n máa notify me anytime you are doing any program or you post anything. I will be notified.
Ẹ ṣeun.
But mo wà sure that mo ní nọ́mbà ẹ̀ ń sìn, mo ní yes, this is an opportunity to talk to the whole of Ògbómọ̀ṣọ́, not only Muslim alone, the whole of Ògbómọ̀ṣọ́, including bàbá wa Ṣọ̀ún, kọ́lọ̀ jẹ́ kán pẹ́ lórí ipò yẹn, kán pẹ́ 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 fún wa.
Àmín.
Kán jọ, kán wú, kán fura, kán fura sílé, kán fura sílé. Mi ò rí ìmọ̀ọ́mù náà ń bájà, àwọn ni wọ́n fẹ́ kí ìlú tòrò lé lórí. Thank you very much.
Ẹ ṣeun gan, thank you for calling. Ẹ ṣeun. Nọ́mbà tẹ́ pè wọlé sí ni 08134511733. Nọ́mbà tẹ́ máa pè wọlé sínú, because ìta ní sínú ìlú ọ̀pọ̀, a kàn fẹ́ kí gbogbo mùsùlùmí ayé kí wọ́n kàn máa wo ìlú wa bí ìgbà pé à ń gbógun ti ẹ̀sìn Islam ń bẹ̀. Ìpẹ́ṣà táwọn fún àwọn tí èso ọmọ Ògbómọ̀ṣọ́ ònu, ìpẹ́ṣà táwọn fún gbogbo àwọn tí èso ọmọ Ògbómọ̀ṣọ́ àtàwọn tọ́jọ́ ọmọ Ògbómọ̀ṣọ́ tí wọ́n jẹ́ mùsùlùmí tí ò sí lé, impression wọn ni pé bí ìgbà pa ń gbógun ti ìmáàmù. Kìí ṣe pé bí ìgbà tá ń gbógun ti àwọn kan gbógun ti ìmáàmù lóòótọ́. Ẹ jẹ́ ká kúò nídìí ọ̀tẹ̀, ẹ jẹ́ ká wá nǹkan míì ṣe. Wọ́n ti sọ fún everybody, even èmi gangan, tí èyí bá jẹ́ wípé àwọn nǹkan kọ̀ọ̀kan bá súyọ ní ìsìn tá a bá gbọ́ nǹkan kan, àmọ́ tí etí ọ̀bá gbọ́ yèkìn inú ẹ̀ bàjẹ́. Àmọ́ iye topic tá a máa sọ ìtẹ́mi sá bẹ̀yẹ fún ni pé bẹ́ẹ̀ ṣe máa ń bá wa ṣe rẹ̀, tẹ́ ẹ̀ máa ń bá wa love ẹ̀, tẹ́ ẹ̀ máa ń comment, ẹ má gbàgbé láti máa ṣe o. Àwa Kírísítẹ́nì àsìkò ìmúra ọdún o, torí ẹ̀yin mùsùlùmí ọba kàlẹ́ndà ayé mú o, ọba kàlẹ́ndà ayé mú o, Christmas ti dé, yóò sì jọba wa láyé Nàìjíríà yìí ni àjọṣe ni kàlẹ́ndà tá a lónìí. Ẹ má gbàgbé láti fún mi ní ẹ̀bùn kérésì mi, wọ́n sì tún lè ní kò yẹ wọ́n fún mi lẹ́bùn kérésì. Ẹ já pé wọlé sórí ètò, nọ́mbà tẹ́ pé wọlé sí náà ni mo ti fi sí o. A sì lè pè sórí WhatsApp náà, ẹni tí ó bá sí nílé láti bá wa dá sí ètò. Gbogbo tí mo ní ní orí ètò báyìí kò pọ̀ mọ́ o, bóyá bíi 9 minutes. Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàsán o. Yes o, láti ìlú wọlé tí ń pè wá, kí ní orúkọ yín o?
Orúkọ mi ni Kazeem láti.
Láti bo?
Láti Òkò, Òkò, Òkò.
Oko. Ẹ ṣeun, ẹ bá wa dá sétò.
Oṣù rí Èkó yẹn.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Àwọn abáǹkì ìdáǹtì bí máa mọ̀ ọdún ní ẹ̀sẹ̀ láǹtì.
Ẹ ṣeun.
Ọlọ́run ti wà fún sẹ́lẹ̀ lórí ìgbàgbọ́ ọ̀rọ̀ náà.
Àmín, ẹ bá wa sọ̀rọ̀ òkè kí wọ́n lè bá gbọ́ yín dáadáa.
Ó ní Ọlọ́run jẹ́ wọ́n pẹ́ lórí ìlú náà lágbára lọ́wọ́ náà.
Àmín, àmín, àmín.
Àbọ̀ ọ̀tá ò ní ká àwọn lágbára lọ́wọ́ náà.
Àmín o.
Nìkẹ́ni tá a bí nínú obìnrin ni ó sọ pé ní ó ṣe obìnrin tó fẹ́ kí ààrẹ jábọ́ lágbára lọ́wọ́ náà. Irú ẹni náà ọmọ wa gẹ́gẹ́ náà ní ìjábọ́ lágbára lọ́wọ́. Àti bàbá wa Gandhi ìmọ̀gẹ́gẹ́ ní ẹ̀kẹta.
Kábíyèsí o.
Tí bàbá kúrò lórí tí bàbá náà fẹ́ lórí ìlú. Lágbára Ọlọ́run, bàbá kú àtúnṣe àtúnṣe, ẹ̀mí wọn ó tè lórí ìlú náà lágbára lọ́wọ́ náà.
Àmín.
A sì kí Àmọ̀tẹ́kùn ìṣàfẹ́.
Ẹ ṣeun.
Ẹ̀sìn ìpínlẹ̀ ẹ̀yìn tẹ́ ẹ̀sẹ̀yẹ lẹ́ni lágbára lọ́wọ́ náà, Ọlọ́run ẹ̀jẹ̀ sí náà lágbára lọ́wọ́.
Àmín, àmín.
Ikú òjijì nípa yín lágbára lọ́wọ́ náà.
Àmín.
Ẹ̀mí yẹn wà gbọ̀ngàn, yóò gbìn lágbára lọ́wọ́ Ọlọ́run, yóò sì níbi dáadáa.
Àmín, àmín.
Àní akìyí náà ní láti
Ẹ ṣeun, ẹ ṣeun gan. Thank you so much. Ẹ pè wọlé. Ẹni tó bá fẹ́ pè sórí WhatsApp yóò pè sí orí 070. Mo ti paste ẹ̀ sókè, ẹ lọ wò ó, 07049721242. Ẹni tí wọ́n bá pè sórí direct call yóò pè sí orí 08134511733. Hello, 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 hello. Ẹ pè wọlé sórí ètò, ẹ wá ń gbọ́ ohun tí wọ́n ń sọ lọ́hùn lẹ́fẹ́ fi sọ̀rọ̀ ń bì, wọ́n yàtọ̀ síra wọn. Hello. Ah. Ẹ pè wọlé sórí ètò, ẹ pè wọlé sórí ètò. Ẹ pè sórí 770 08134511733. Nọ́mbà tẹ pè sínú, ẹ pè wọlé, ẹ pè wọlé. Hello, hello, hello. Ẹ dákun, orí prógámù la wà sẹ́, pè wọlé ni. Hello.
Ẹ̀lú Àmọ̀tẹ́kùn Oòduà.
Ẹ káàsán o.
Sàáwà lẹ́kùn o.
Òkè gan sà.
Àgbà láti ìlú Èkó la ti ń pè yín.
Kí ló orúkọ yín o?
Ìdòwú ni.
Mr. Ìdòwú.
Ìdòwú POP.
Kí lẹ fẹ́?
Láti Èkó.
Ìdòwú POP.
Bẹ́ẹ̀ ni, láti Èkó.
Ẹ̀sùn kí ni ẹ fẹ́ bá wa sọ?
Ẹ alẹ́ àkọ́kọ́ fẹ́ kí bàbá wa Imam ọlọ́dà kó bá wa lọ́ra ẹ̀mí wọn.
Ẹ̀sùn. Àmín.
Akitiyan tán dẹ̀ ń gbìyànjú lórí Islam, Ọlọ́run á jẹ́ kí wọ́n sì débi tí Ọlọ́run á ti gbà lọ́wọ́ wọn.
Àmín.
Ẹlẹ́ẹ̀kejì, gbogbo agbáfàsíkò náà bẹ gbogbo ọmọ Ògbómọ̀ṣọ́ pátá látòkè délẹ̀ pé kán jọ kán torí tọ́ lọ́hùn, kán bá wa bẹ kábíyèsí bàbá Ghandi, kán bá wa foríjì imam. Gbogbo ìgbà àwa náà fi ń sínú Ọlọ́run la fi ń bẹ Ọlọ́run fún wọn pé kọ́lọ̀ jẹ́ kán pẹ́ lórí oyè náà, kọ́lọ̀ dẹ̀ bá wa tú àṣírí àwọn tí wọ́n ń ṣàbòsí lọ́dọ̀ wọn ká lè mú òdodo lódodo.
Àwọn tí ó sì ní mo ní wọ́n pè sórí ètò kì í sẹ́yìn tẹ̀mí Nàìjíríà, ẹ pè direct
Tọ́ bá dẹ̀ mú òdodo lódodo, kọ́lọ̀ jẹ́ ká lè máa tẹ̀lé, kọ́lọ̀ jẹ́ ká rí wọn pẹ́.
Àmín.
Àmọ̀tẹ́kùn Oòduà, ẹ̀mí náà gùn fún wa o.
Mo kí Àmín, àmín.
Gbogbo iṣẹ́ olóore tẹ̀ ń ṣe, Ọlọ́run á bá wa san ilé ẹ̀san olóore ń bẹ̀.
Àmín.
Ẹ̀ ní dààmú o.
Àmín.
A ní ká dúpẹ́ lọ́wọ́ yín náà ni ká
Ẹ ṣeun, ẹ ṣeun.
Kọ́lọ́run bá wa lọ́ra ẹ̀mí ìmáàmù wa.
Àmín.
Salamu alaikum warahmatullah.
Ẹ ṣeun. Àbáyẹ ẹ má send message mi orí kí ni mo wà náà. Tẹ́ bá fẹ́ pè, ẹ pè wọlé sórí direct call. Kí wọ́n dàmí láàmú bá yọjẹ. Ẹ pè wọlé sórí ètò. Ẹni tí ó bá sí Nàìjíríà nìkan ló lẹ́tọ̀ọ́ àti pè sí orí WhatsApp.
Nọ́mbà tẹ́ pé wọlé sí 08134511733 oní nọ́mbà tẹ́ máa pè wọlé sí. Mo ń retí kọ́ọ̀kì tó kúrò lórí ètò gbogbo tá a sọ látàárọ̀, ó ń kálukọ̀ contribute níwọ̀n tó wọ̀n sí. Okay, call now, no problem. Okay, sorry, Ghana number ni o. Gbàtẹ́mi ti rí 23 ìwẹ̀yìn rẹ̀ mà pé 4 ni. Ẹ má bínú, bàbá Ghana, bàbá ní Ghana. Àwọn ará Ghana ń pè lọ. Hello.
Hello. Hello, ẹ káàsán.
Ẹ káàsán o.
Orúkọ mi ni Ọláwuyì Ọlámídé láti Ghana.
Orúkọ yín ni?
Ọláwuyì Ọlámídé.
Ok, láti ìlú Ghana. Ẹ bá wa sọ̀rọ̀ òkè, ẹ bá wa sọ̀rọ̀ òkè.
Ẹ gbọ́ mi báyìí?
À ń gbọ́ yín, ẹ sọ̀rọ̀.
Ẹ kú ètò.
Ètò ni.
Ọlọ́run máa bá ń ṣe.
Àmín.
Kẹ́rí kọ́kọ́ tí mo kàn fẹ́ fà sí ìsinmi ẹ̀ ọba sí kọ́lọ̀ jẹ́ kẹ́mi ọba ogun.
Àmín.
Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, tọ́ba bá ṣe tán láti yanjú issue yẹn, ọba lé everybody ẹni apá kúrò láàfin àwa níbi òótọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. Yeah. Tí mo bá lé wọn kúrò, òṣèlú mo because àwọn tí wọ́n ń pè láàfà yẹn àfà o, òun ló fẹ́ o, bàbá mi ní tàtà.
Láti Ghana gan, àgbọn tí wọ́n ń wí dáadáa ṣe é sáà gbọ́ díẹ̀ díẹ̀ tí wọ́n wí. Àgbọ́n wọn dáadáa. Ìlú Ògbómọ̀ṣọ́ ò ní dàrú o, agbára Ọlọ́run. A sì kú múra carnival wa. Carnival wa, a pé gbogbo ilé o, a pé gbogbo ilé, a pé gbogbo oko, a pé everybody, aráàlú èbó, gbogbo ẹ̀, gbogbo aráàlú la pè. Ẹ súnmọ́ ọ̀dọ̀ wa kí ẹ wá bá wa ṣe carnival wa. Ṣe ní kọ́ sí ó kù ìṣẹ́jú 4 péré tá a fi kó lórí ètò. Ìlú wo ní dàrú wà nínú gbé sọ̀rọ̀ bí ó ṣe bí ọmọ o. Ibi tẹ́tò wa ṣébi tá fi àdàgbà ètò rọ̀ sí lónìí ó nìyẹn. Ẹ̀yin tẹ́ bá ṣẹ̀ṣẹ̀ wọlé lórí ètò, tẹ́ ẹ wò láti bẹ̀rẹ̀, ẹ lọ wò ó, oríṣiríṣi ọ̀rọ̀, oríṣiríṣi ìmọ̀ràn òun láti mú wá. Àwò pé bóyá àwọn èèyàn ò rí bí pè wọlé dáadáa, bọ́ àwọn èèyàn bízì lọ́wọ́ báyìí ní n tó fà nìyẹn. Lágbára Ọlọ́run, ẹ̀yin láwọn rí, èmi lẹ́mọ̀ rí, ẹ̀yin lẹ́mọ̀ ẹ̀ máa dé bá wa, á tún máa rí yín, àbí wọ́n ṣe máa ń sọ. Hello.
Hello, ẹ káàsán o.
Ẹ káàsán o, olórí iṣẹ́ wa dáadáa.
Ìlú Ògbómọ̀ṣọ́, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́.
Àmín.
Ìlú Ògbómọ̀ṣọ́, Ọlọ́run má jẹ́ ó dàrú.
Àmín. Ìlú Ògbómọ̀ṣọ́, Ọlọ́run
má jẹ́ ó rẹ̀yìn. Lọ́la Kúránì ọ̀rọ̀ Olúwa.
Àmọ̀tẹ́kùn, ẹ kú ètò.
Ètò ní o, ìyá mi.
Ọpọlọ yìí níjọba o.
Àmín.
Ẹ dákun, òmíràn gbogbo àwọn ọmọ Ògbómọ̀ṣọ́, ẹbí ará. Ìfẹ́ ni ẹjẹ́ abára wa lò lÓgbómọ̀ṣọ́ o. Ìlú Ògbómọ̀ṣọ́ ò ní dàrú o.
Àmín o, àmín o, àmín o.
Mo fi àsìkò yìí kí ọba Ghandi.
Àfọlábí.
Orúkọ gẹ́gẹ́gẹ́ tàbó pẹ́ fún wa o.
Àmín o, àmín o.
Ẹ̀mí owó gùn fún wa o.
Àmín.
Mo kí Dr. Tọ́lé àti Eunice Olúṣínà Ayílára.
Ṣé o.
Ó mọ̀ mọ́ ṣe o.
Àmín.
Mo ò ní rẹ́yìn láéláé o.
Àmín. Hello. Olórí àmọ̀gbọ́yín mọ̀. Nẹ́tíwọ́ọ̀kì olórí ọ̀dá o. Jẹ́ ká dúró gbà kọ̀ọ̀kan sí. Nẹ́tíwọ́ọ̀kì ni. Hello. Hello, hello, hello. Hello. Hello.
Ìlú Àmọ̀tẹ́kùn.
À ń gbọ́ yín báyìí obi tẹ́ wà tẹ́lẹ̀ ni o.
Ó kàn dì ní o.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín, ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Ọlọ́run ó pẹ̀lú yín o.
Àmín o.
Ẹ̀ní sọ̀rọ̀ sọ ní tẹnugbó bí ọwọ́ o.
Àmín, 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 àmín.
Ìlú Ògbómọ̀ṣọ́ mọ gòkè sí o.
Àmín o, àmín o.
Ọlọ́run àná lọ́dọ̀ Ọlọ́run. Sùúrù ni ẹja ló ẹja ní sùúrù gbogbo wa, ẹja fi pẹ̀lú o. Ìfẹ́ làkójọ òfin o, ẹja fi pẹ̀lú ẹ̀dá kó mo bẹ̀ wá ní o. Ọlọ́run ànábì lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run níbẹ̀ nìkọ̀ọ̀kan wálẹ̀ o.
Àmín, àmín, àmín.
Ẹ̀dá kò torí Ọlọ́run kò fi àsìkò ibẹ̀ bàbá wa náà bá Ghandi fún dákun torí Ọlọ́run fún ṣàforíjì fún wa o. Mo bẹ̀ wọ́n o, Ọlọ́run ó gbé wọn pẹ́ fún wa o.
Àmín.
Ẹ kú ètò.
Àmín.
Ní ìbàjẹ́ o.
Àmín, àmín. Ẹ ṣé gan. Jẹ́ àgbẹ̀lẹ̀ kan ń pè, ẹjá wò ó. Ọlọ́run tó ga o, ìyanu lórúkọ rẹ̀ o, kò máa sọ ọba ayé kankan o tó lè rí di agbára rẹ̀. Hello.
Hello.
Yes. Táìmù wa ti pé lónìí, nígbà tó bá di ọ̀la lágbára lọ́wọ́ Ọlọ́run, a máa kọ̀ntínú ní orí ètò. Àmọ́ l'opportunity fi kí olórí fáǹsì mi, Admin One nílùú Ìlọrin, ìyàwó wọn bímọ níjọ́ Monday. Ẹ kú ewu ọmọ o, Ọlọ́run ó wò ó, ẹ̀gbọ́n ọmọ ní ọ̀jẹ́ Mr. Ọládẹ̀jọ tọ́jọ́ ọmọ bíbí ìlú Ìlọrin, tá a jọ lọ sí ọ̀dọ̀ ọmọ tó wà lọ́sípítù, ìyàwó wọn bímọ ní ìjọ Monday. Ọmọ tí ẹ̀sìn ń bá wa ràn lọ́wọ́ náà, màmá ọmọ yẹn wọ́n pè mí bí ẹ̀ẹ̀mejì abẹ́ ẹ̀mẹ́ta. Lóòótọ́ a ti ṣe tó pọ̀, àmọ́ sì tó kù ọlọ́nìjà arógun hospital o. Mi ò fẹ́ máa gbé wọn wá sórí ètò mọ́, mi ò bá tó pè wọ́n kẹ́ ẹ gbọ́. Ní àná ó ní wọ́n sì tún lọ ra bẹ́ẹ̀tì kan bẹ tí wọ́n ní wọ́n fún ọmọ tẹ́kù, tí wọ́n bá ra bẹ́ẹ̀tì yẹn, bẹ́ẹ̀tì yẹn ó dè mọ́ ọmọ yẹn lẹ́yìn àbí nǹkan.
Wọ́n sà sọ ọ̀rọ̀ bẹ́ẹ̀tì èmi ọmọ ọlọ́nìjà àmọ́ wọn láwọn ṣẹ̀ṣẹ̀ rà ní àná ni. Ọmọ yẹn sì tún nílò help, àmọ́ ń gbọ́ treatment. Hello, hello, ẹ máa gbà mí lọ́wọ́ ẹni tí mò ń pè é ṣeré yìí. Lọ ọmọ yẹn treatment yẹn, ara rẹ̀ ń gbà wòsàn. Ẹ dákun, mo fọlọ́run ọba bẹ̀ wá, ẹ dákun. Mo mọ̀ pé ó ti àsìkò rí bákanbákan fún gbogbo àwọn èèyàn, àmọ́ ìbẹ̀rẹ̀ kì í ṣe oníṣẹ́ o. Wọ́n ní àfẹni tó bá forí tì í dópin. Bíbélì tí wá ní láṣekínni o, ńlá ó gbàlà. Ẹ dákun, ẹ dákun, àfọlọ́run bá bẹ̀ yín. Even lẹ́nu jó ní ọ̀rọ̀ yìí, mo fẹ́ kẹ́mi ẹ̀yin fans mi, mo fẹ́ kájọ discuss ọ̀rọ̀ yìí. Yes, ó tó di máa lọ, ẹ má bínú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ó ní wọ́n á pa Àmọ̀tẹ́kùn Oòduà lọ́tọ̀, Àmọ̀tẹ́kùn Oòduà lósì. Ẹ àwọn wà lọ́sibítù o, ẹ dákun o, ẹ dákun. Ọ̀rọ̀ yìí tẹ́ ẹ bá lè pè wọlé lé lórí, ẹ dákun, mo ti fẹ́ gbàgbé bọ̀, ó yẹ kí n sọ torí ta ní jẹ́ Àmọ̀tẹ́kùn Oòduà àti ìbáṣẹ̀ yìí. Wọ́n wà lọ́sibítù, wọ́n ní wọ́n gé àwọn ẹlẹ́sẹ̀ kan, wọ́n ṣe kinní kan. Ẹ dákun, àwọn èèyàn ló fún wa nọ́mbà yín nílùú Ògbómọ̀ṣọ́ yìí náà o, àtàwọn bòmíì ni wọ́n ti ń pè mí. Mo wá wò pé à èmi ò lè máa tí kìí ṣe eléyìí. Ẹ̀kọ́ kan tó bá wáyé ó ní mo máa ń ṣe bọ́. Tó bá ti di páwọn èèyàn wà máa pè èèyàn, ẹnìkan tiẹ̀ pè mí láti Ìkìrun, wọ́n send gbogbo píṣọ ẹni yẹn, gbogbo tó ṣẹlẹ̀ sí, wọ́n send ẹ̀ sí mi. À mo ní nǹkan sọ fáwọn fans mi náà o. Táwọn fans mi bá ní kí n lọ, táwọn fans mi bá ní kí n lọ ṣe, kí n máa ṣe, màá ṣẹ̀ṣẹ̀ wá tó fi kún prógráàmù mi. Àmọ́ gbogbo àwọn ìta ń ṣe tẹ́lẹ̀, àyàbá ni ó ṣẹlẹ̀, wọ́n pè wá lójijì, òun la wá wò pé kí la máa ṣe sí i. Òun là fi ń jáde, tá a fi ń ṣe gbogbo tẹ́ ẹ̀ rí yẹn. Gbọ́ngbà tí pípé wa tí wá ń pọ̀, ẹnìkan ó lásìdẹ̀ǹtì kan, ẹnìkan wọ́n sọ operation fún, àwọn èèyàn bẹ́ẹ̀ nù nira, àwọn èèyàn bẹ́ẹ̀ nù wàhálà o. Ẹ̀yin fans mi, ẹ dákun, ntẹ́ ẹ bá rò bóyá kẹ́ ẹ pè wọlé tàbí kẹ́ ẹ drop comment sí comment section, kí n lè fẹ́ ká ṣe lé lórí. Torí èmi kan mọ̀ ń jẹ́ Àmọ̀tẹ́kùn Oòduà, àmọ́ kàn jẹ́ bẹ́ẹ̀ ni. Ẹ̀yin fans mi ni, ẹ̀yin lolùgbọ́wọ́ mi, ẹ̀yin lọ́lọ́run rán sí mi láti máa ran péèjì mi lọ́wọ́, láti máa ran àwọn èèyàn lọ́wọ́. Tẹ́ ẹ bá lẹ̀ ṣe ta lè mi, tẹ́ ẹ bá lẹ̀ padà ta lè mi. Ọlọ́run jẹ́, Ọlọ́run ní padà lẹ́yìn yín o, agbára lọ́wọ́ Ọlọ́run. Mo sì mọ rírì oore tẹ́ ń ṣe, mo mọ rírì gbogbo ìgbìyànjú yín, mo mọ rírì gbogbo tẹ́ ẹ ṣe kí iléeṣẹ́ ilé bá a dúró. Mo mọ rírì pé Àmọ̀tẹ́kùn Oòduà ẹja pèwò kí ló nílò, Àmọ̀tẹ́kùn Oòduà kí ní ìṣẹ̀lẹ̀ ń bẹ̀ yẹn, Àmọ̀tẹ́kùn Oòduà sí nǹkan bẹ́ẹ̀ bàjẹ́ ni, ọ̀yá ẹ lọ tún ṣe. Àmọ̀tẹ́kùn Oòduà abòyín lélẹ̀. Mo mọ rírì o, mo mọ rírì o, mo mọ rírì ẹ̀yin fans mi o, ń gbọ́dọ̀ mọ dákọ ní o. Mo mọ rírì gbogbo yín pátápátá, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, tẹ́ ń fowó yín ra data, tẹ́ ń wò mí, tẹ́ ń share program mi, kò ní bàjẹ́ fún yín o. Hello.
Pẹ̀lú Àmọ̀tẹ́kùn.
Yes, ẹ káàsán o.
Ẹ káàsán o, Alájà mi láti ló ń pè o.
Ah, nọ́mbà yín fẹ́ papọ̀ mẹ́rin kan tí ń pè mí láti kà. Ẹ dákun, ṣé ẹ fẹ́ sọ̀rọ̀ lórí tí mo sọ yìí ni?
Lórí iṣẹ́ sọ̀rọ̀ lé lórí yìí.
Ee o.
Àwọn tó pè lọ́tún tó pè lósì. Ṣé ẹ rí ọmọ tí wọ́n sọ pé ṣọ̀fún yẹn? Wọ́n ti gbé ọmọ yẹn wá sí mọ́sálásí rí. Tí wọ́n fi tọrọ owó.
Ní ọmọ tí wọ́n ṣe ọpẹ́rẹ́sì sí apàdé ọ̀nà padà ló wá fún yẹn.
Bẹ́ẹ̀ ni, wọ́n ti gbé wá sí mọ́sálásí ọjà gbórí. Wọ́n ti gbé wá rí, bẹ́ẹ̀ ni. Tó bẹ́ẹ̀ ṣe wá tẹ́wọ́ gba ọmọ yẹn.
Gbọ́ pé wọ́n ti ń tọ́, wọ́n ti fẹ́ sọ ọpẹ́rẹ́sì fọmọ yẹn tipẹ́tipẹ́ tí wọn ò tí ì rí, tí wọn ò rówó rẹ̀.
Bẹ́ẹ̀ ni, wọ́n ti ń gbé káàkiri tipẹ́ ọmọ yẹn.
Ha, Ọlọ́run.
Ṣé ẹ mọ̀ pé ọmọ yẹn, Ọlọ́run ló Ló ṣàánú rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ló jẹ́ kí ẹ̀yìn ní orí kẹ́ jẹ́ kí ọmọ orí àánú gbà.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run ní máa ṣe nǹkan.
Ọlọ́run.
Kọ́lọ́ máa fi wá sí sábàbí oore.
Bẹ́ẹ̀ ni, àmín, àmín, àmín.
Ọlọ́run nílò ìlú fún ọmọbìnrin yẹn. Kí ẹ wá sọ ọmọbìnrin yẹn, òun ní oníbá torí pé a ti mọ̀ ọ́n tẹ́lẹ̀, ó ti mọ wá ń tọrọ owó. But anybody tó bá pè ní nípa ìpàkà ìyàká wípé kẹ́ ẹ̀ ràn wọ́n lọ́wọ́, oríṣiríṣi nǹkan ló wà láyé nìkan tó ti yé yín. So ọ̀rọ̀ ti gba ọgbọ́n, ó ti gba sùúrù. Ọ̀pọ̀ níṣẹ́ tẹ̀ ń ṣe ìyẹn àyàbálẹ̀ ilé ìfẹ́ ẹ̀kọ́ ìyàbálẹ̀ mi.
Bẹ́ẹ̀ ni.
Ipe Ọlọ́run fi èmi àmì sí lójú ní gbogbo tẹ̀ ń ṣe. Ọlọ́run wà fún yín ṣe, Ọlọ́run ràn yín lọ́wọ́.
Àmín, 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 àmín.
So ẹ rò dáadáa kẹ́ ẹ tó kára bọ̀.
Ẹ̀yin náà lẹ ń bá mi rò, ẹ̀yin náà ń bá mi rò náà ni. Ah, iná làjọ rò.
Ṣé bóyá ẹlẹ́lẹ́ kan àwọn fáàsì yín ní ràn yín lọ́wọ́.
Gbogbo èèyàn lọ́mọ, gbogbo èèyàn lọ́mọ pé ìnígá ìnígo àwọn fans mi ní o, àwọn fans mi wọ́n nífẹ̀ẹ́ Ọlọ́run ayé mi o.
Àlàáfíà. So àwọn tí wọ́n ń pè ní ẹ mọ̀ sọ fún wọn pé kí wọ́n ṣe sùúrù ni tí kékeré ṣe fẹ́ lóòkan lọ́wọ́. Omi àánú tọ́lọ̀ fi sí lójú, Ọlọ́run ní tó gbẹ o.
Àmín, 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 àmín.
Ẹ kú ètò.
Ẹ ṣeun, ẹ ṣeun, mo dúpẹ́, mo dúpẹ́, ẹ ṣeun, ẹ ṣeun. Wọ́n ti pè mí ìmọ̀ràn nu. Ẹ dákun, ẹ jẹ́ ká rẹ́ nìkan tí ó pè wọlé sí, ẹ dákun lórí eléyìí, torí ta ní ń já Àmọ̀tẹ́kùn Oòduà tí ìbá sàwọn fans Àmọ̀tẹ́kùn Oòduà. Ẹ̀yin ní gidi ń bẹ lẹ́yìn ọgbà mi tí òjò kọ́ gbà mí owó, ẹ̀yin fans mi. Ọlọ́run ni o, àmẹ́yìn ni Ọlọ́run ń lò tẹ́ ń ṣe lẹ́yìn ọgbà mi. Ẹ̀yin ni Ọlọ́run ń lò tọ́lọ́run fọwọ́ kàn lọ́kàn tẹ́ ń jólùrà lọ́wọ́ mi lọ́la ìfẹ́ bàbá àmọ́ àmọ̀tẹ́ tó transfer sọ́dọ̀ tèmi náà. Ẹ wà ní mọ̀nira láyé o, ẹ ní mọ̀nira, ẹ ní mọ̀nira, èmi náà ò ní mọ̀nira, ìdílé mi ò ní mọ̀nira, gbogbo ẹni tí ẹ mọ̀ àtẹ́tẹ́mi náà mọ̀ wọn ò ní mọ̀nira. Wọ́n bá ń takú lépin ní kọ́bọ̀, kò ní kàn yín, kò ní kọ́ ọmọ mi, kò ní kan aya mi, kò ní kan gbogbo ẹni tó súnmọ́ mi, kò ní kan gbogbo àwọn fans mi o. Wọ́n ní máa send ẹ bá fans yìí, ẹ bá wa kọ rest in peace fọ́tò rẹ̀. Ọlọ́run ní járí àní kún kékeré, àní fọjọ́ ọlọ́jọ́ lọ. Gbogbo èèyàn tí bá ti ń support Àmọ̀tẹ́kùn Oòduà, tí ń support bàbá àmọ́mù àgbàlú Ògbómọ̀ṣọ́, wọn ò ní fọjọ́ ọlọ́jọ́ lọ. Gbogbo wa náà ò ní fọjọ́ ọlọ́jọ́ lọ láṣẹ Èdùmàrè. Ẹ ṣeun, àdúpẹ́. Ẹni bá tún ní advice tó fẹ́ fún Àmọ̀tẹ́kùn Oòduà lórí àwọn èèyàn tó ń pè wá pé ẹ dákun, nǹkan báyìí ṣàwọn o, nǹkan báyìí ṣàwọn o, nǹkan báyìí ṣàwọn o, and then anybody tó bá fẹ́ join group Àmọ̀tẹ́kùn Oòduà lórí WhatsApp, ẹ dákun, ẹ jẹ́ kí ó ń tọ̀ wọ́n text nọ́mbà rẹ̀ sí mi lórí WhatsApp mi, tàbí kó tọ̀ wọ́n send message sí mi lórí WhatsApp, ó fẹ́ join group Àmọ̀tẹ́kùn Oòduà ní orí WhatsApp. Àwọn olóore ní mẹ́mbẹ́, àwọn èèyàn ńláńlá ní mẹ́mbẹ́, àwọn alálùbáríkè èèyàn ní mẹ́mbẹ́. Kò ní bàjẹ́ láṣẹ Èdùmàrè. Ẹ ó dìgbà kan náà, mo kí yín. Àwọn eléré French sọ pé abọ́lá tàndẹ́ Sàlíù, ó dìgbà kan náà. Ẹ.